Àwọn àgbà bọ̀, wọ́n ní tí a bá gún ata lódó, tí a lọ ata lọ́lọ, ìwà ata ò lè fatálẹ̀. Wọ́n dẹ̀ tún ní tí wọ́n bá pèèyàn ní elétè ṣìpò, ó yẹ kírú èèyàn bẹ́ẹ̀ kó fa ètè ẹ̀ mọ́ra. Àlè kò fẹ́ kọ́mọ yàn, kọ́mọ kú, kọ́mọ kú, bẹ́ẹ̀ ló ń ṣe. Wọ́n ní ká wí fúnni ká gbọ́, awo ilé alára, ká sọ̀rọ̀ fúnni ká gbà, awo òde ìjérò. Àwí ìgbọ́, àfọ̀gbà, òun ló mú ni kí ìka àbámọ̀ bẹnu. Àwọn àgbà túbọ̀ wọ́n ní Sàlàkọ́ olóyè yẹ̀yẹ́, ó torí yóò joyè, ó fọmọ kówó, ó wá fọmọ kówó tán kò róyè jẹ́. Ìjà òun ló fẹ́ kàn máa gbẹ̀yìn àlè. Ẹ máa padà gbéra yín ṣépè náà ni. Wọ́n ní pé kí ni lówe lówe làá lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́n. Ọ̀rọ̀ náà wá di ìlù tí a fi ewé kókò ṣe, tí a wá fi egungun ọ̀pọ̀lọ́ tá a fi ṣe ìkéré ẹ̀. Ìlù ò gbọ́dọ̀ ya, eegun ọ̀pọ̀lọ́ ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ lu ìlù yìí kó dún. Báwo lẹni mẹ́ta ṣe máa dún méjì méjì? Ó gbé so, nígbà tó gbé wá so, ó so síbi tí kò ṣeé ká, ó tún wá wọ̀ síbi tí ò ṣeé gbé ṣá. Èé ṣe ìwọ Jamiu Àjàdí àmì Ọlọ́run? Ṣèbí ọmọ káàárọ̀ oòjíire pàtàkì ló jẹ́. Òun fi ìmúra ọ̀rọ̀ ẹnu jẹ́wọ́ wípé ọmọ káàárọ̀ oòjíire àtàtà ni ẹ́. Èwo ló wá ṣe yìí? Kí ló sún ẹ sílé yìí? Ṣé ọ̀wọ́n gógó epo ni àbá ìrówó rà? Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìjímèrè ṣọ́gi gùn kó má bàa gungi aládìí. Ṣé ọ̀kẹ́rẹ́ tiẹ̀ ò ti wá jẹ ẹ̀yìn báyìí, ó wá ń ṣo há? Ìwọ Àjàdí Jamiu àmì Ọlọ́run, èé ṣe tó fi wá sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà bíi Mọ̀mọ́dù báyìí? Ṣóòrí mistake ẹyọ kan tó ṣe ni pé tó bá jẹ́ pé òbò ọmọ ọ̀nà mẹ́yẹn ló fẹ́ dó, èé ṣe tí ìwọ ò lọ direct pé wá ọmọge, èló ló bo ẹ? Ṣé ọmọ tí ìwọ rí yẹn, ṣé ó jẹ́ ọmọ tó ní ìtumọ̀ lójú tiẹ̀? Jẹ́ ká sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin. Ìwọ Jamiu Àjàdí àmì Ọlọ́run, mo bá sọ̀rọ̀ báyìí. Ìran ọkùnrin á máa dóbò oríṣiríṣi ilé ayé láti bá. Èyí ṣe tó wá mortgage gbogbo entire existence ẹ̀ torí òbò, ó tún wá jẹ́ òbò tí ò ní ìtumọ̀, òbò onídọ̀tí, àwọn òbò ọmọ orírìn, òbò olóṣó. Ìwọ ọkùnrin kùnrin, ó wá sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà bíi Muhammadu, ó wá bẹ̀rẹ̀ sí ṣe jákujàku ńgbà tó rọ́mọ ọmọ tí ò já mọ́ kankan yìí. Tí èèyàn bá fẹ́ báyàn ṣe, you deal with people that have a lot to lose. Ọmọ eléyìí sì orí kò ní anything láti lose, ìwọ ló ní a lot to lose. Wọ́n ní he who lives in a glass house does not throw stone. Torí tó bá ju òkúta, wọ́n máa sọ òkúta padà sí ẹ, yóò padà fọ́ gbogbo ilé tiẹ̀ tó ṣe ní gidi yẹn. Ẹni tó bá ní nǹkan tó lè pàdánù kì í bá èèyàn tí ò ní nǹkan kan tó lè pàdánù, kì í bá ró èèyàn bẹ́ẹ̀ yẹn rìn. Onítìjú ẹ̀dá kò gbọ́dọ̀ máa bá ẹni tí ò ní tìjú máa bá rìn, nítorí ẹni tí ò ní tìjú yóò máa rìnrìn àwàṣà. Wọ́n wà máa fi èkùrọ́ lọ̀ wọ́n, by default wọ́n máa fi èkùrọ́ lọ̀ wọ́n náà. Orí ìwọ ọmọ Jamiu Àjàdí yìí, àmì Ọlọ́run, orí ẹ̀ ti dàrú gan, orí ẹ̀ ò dẹ̀ pé bàbá ńlá dìdìrín ni ẹ́. Ṣé wọ́n gbé e ṣépè ní? Báwo ló ṣe máa ba ọkùnrin jẹ́ tó yìí? Ṣé ọmọ tí ìwọ rí yẹn, ọmọ ọ̀nà mẹ́rin, ṣó jẹ́ ọmọ tó ní 100K lọ́wọ́ tó fi hùwà bí ẹni tí èpè ń jà? Wá ń zọ ọmọ kékeré, ọmọ obìnrin píníṣín lójú tiẹ̀, kò dá kankan mọ̀, kò já, kò lè mọ̀ tún yàtọ̀ sósì, so ló fi wò pé kó sáré gbẹ́rù lórí látẹ̀yìn, àbí ẹbọra tiẹ̀ ń bá wọ̀ Jamiu Àjàdí ìfira nìyẹn ṣe. Ìwọ tí àwọn ọmọ aládé ń wò gẹ́gẹ́ bí ògo ilẹ̀ káàárọ̀ oòjíire, ògo ọmọ Yorùbá. Ẹ̀rí wọn ní òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ̀hún. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara. Gbogbo wa pátápátá ìṣòwò ogun. Ẹja bá sọ lódò amóye tó tó. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé èmi Mọ̀kádàmú Álímù ọkọ mọ́lé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, mi kì í sì ń di ìbàjẹ́. Ilẹ̀ káàárọ̀ oòjíire àtàtà ni mo dìbò fún. Ìwọ Jamiu Àjàdí àmì Ọlọ́run tó pera ẹ ní Ṣéhù, ó wá lọ stoop so low torí òbò tó ti bàjẹ́, òbò tí àwọn ọmọ mi ń dó anyhow, òbò elédèkéde. Ọmọ yẹn kò ń ṣọmọ káàárọ̀ oòjíire, ọmọ òfò, ọmọ ọ̀nà mẹ́kọ̀ọ́ wá fi wọ́n trend kiri online. Ìwọ ọmọ aládé, ọmọ ológo, ọmọ oníyì, ọmọ ẹlẹ́yẹ, ọmọ eléégún for that matter, tí mo bá rí ẹ face to face, màá máa gbá ẹ létí lágbárín ni, màá máa kó gbajú bó ẹ, kó gbámú bó ẹ ni. Ìwà tó wù yìí, ìwà òmùgọ̀ gbáà ni. Ṣé ká má gbọ́ kan ó wà nílé ayé wọn sìn kò máa báyàn sọ̀rọ̀ pé ká má gbọ́. Tó bá ti lè wulẹ̀ sọ pé ẹ má jẹ́ kí etí kẹta gbọ́, ihun tó sọ fún wọn pé kó má ṣe gangan ló máa lọ ṣe. Torí ẹ̀ ló fi máa ń da tẹ́ bá fẹ́ báyàn rìn, ẹ̀wọ̀ ẹni tẹ́ fẹ́ bá rìnrìn àjò, tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan, ẹ bẹ́ni tó ní nǹkan tó lùsẹ̀, tó ní tìjú ṣe.
Àwọn ọmọ tí wọn ò ní tìjú, tí wọn ò níran, ọmọ tí ò lóbi, kò ní nǹkan kan tó bí ló ń bá rí ọ̀rẹ́ ẹ̀ dòwò pọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni òun mú páàsì lẹ̀, ìyá ẹ̀ báyìí, orúkọ báyìí ìyá ẹ̀ jẹ́, ìyá ìyá ẹ̀ báyìí, nǹkan kan mẹ́rin. Okay, fine, ó ní gbogbo idán yẹn náà nìyẹn. Ṣé irú ọmọ yìí ló wá yẹ kó máa lò fún? Àwọn Professor Pella tó mọ̀ ń pa kínní, ṣé wọ́n ṣiṣẹ́ olóòórùn báyìí? Ó fẹ́ ṣiṣẹ́, o lọ ṣiṣẹ́ gidi, o ló ń ṣiṣẹ́ àwọn ọmọ olóṣó, àwọn ọmọ tí ò jámọ́ kankan, àwọn ọmọ olóòórùn. Àwọn sọ pé àwọn wá sí hòtẹ́ẹ̀lì, àwọn wá swim. Jọ ìwọ tí mọ̀ pé hòtẹ́ẹ̀lì ló ti máa ń múṣẹ́ ni. Wọ́n mọ̀ pé àwọn big man máa wá sí hòtẹ́ẹ̀lì náà. Àwọn yahoo boys tó gbé change dání, wọ́n máa wá sí hòtẹ́ẹ̀lì, wọ́n wá sí hòtẹ́ẹ̀lì, wọ́n máa rìn semi naked nínú swimming pool. Wọ́n á wà ń bẹ̀ látàrọ̀ dàlẹ́. Àwọn ọmọ tí ò ní wọn níṣẹ́, wọn lábọ̀, wọn lóko bì, wọn lóko kòkó, wọn làwọn swim káàkiri. Ibi táwọn ẹgbẹ́ wọn, èyí tó ń ṣiṣẹ́ báǹkì wà ní báǹkì, tó wọ́n sùn ní marketing department, èyí tó ń ṣiṣẹ́ ní insurance ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ sales department, èyí tó oníkálukú wọn ń ṣiṣẹ́, èyí tó níṣẹ́ ọwọ́ ní ṣọ́ọ̀bù, èyí tó ń tajà, ń ta wòsíwòsí, ojókòó sí ṣọ́ọ̀bù, wọ́n fìdí mọ́ ṣọ́ọ̀bù wọn. Àwọn tí ò dẹ̀ níṣẹ́, wọ́n ti fìdí mọ́lé. Àwọn tó tó wọn tó jù wọn lọ, wọ́n ti wà nílé ọkọ tó ti ṣàbíyẹmọ. Àwọn ọmọ ilé eré crayfish káàkiri, wọn làwọn lọ swim lóòótọ́. Tani òṣàìmọ̀ pé olóṣó làwọn ilé o wá ríbi gidi ti lo level tiẹ̀ wá ló ń lọ. That means ẹ̀ mọ̀ kan tí fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹ̀, ó ń dùn mí gidi, seriously. Mi ní problem pẹ̀lú ìwọ Jamiu Ajadi Àmì Ọlọ́run. Islam nìkan ni mo ní problem pẹ̀lú. Mission tèmi ni láti destroy ẹ̀sìn burúkú, ẹ̀sìn èṣì ọ̀kọ́kọ́, ẹ̀sìn apààyàn, ẹ̀sìn gẹ́ni lápá gẹ́ni lẹ́sẹ̀, ẹ̀sìn ṣẹ̀ríà, ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù, ẹ̀sìn kí èèyàn máa dó ọmọ òkókó kẹ́ máa sọ pé ó dáa, ẹ̀sìn kí èèyàn máa bókùú sùn kẹ́ máa sọ pé ó dáa, ẹ̀sìn tó ń sọ pé kí èèyàn máa dó ewúrẹ́, kí èèyàn máa dó kẹ́tẹ́kẹ́tẹ́, kí èèyàn máa dó ẹṣin, kí èèyàn máa dó ajá, ó dáa ju kí èèyàn dó ọmọ ènìyàn lọ. Ẹ̀sìn òfò yìí ni mo sọ pé òdìgbò rere nígbónígbó là á gbóhùn sóko dìrò, kó máa padà síbi tó ti ń bọ̀. Tí n bá ní issue nìyẹn, kí n dẹ̀ destroy àwọn àáfàá burúkú bí irú àwọn ẹrú Fúlàní játijàti wọn yẹn, bí irú Sharafadeen Gbadebo Rájí Arọ́músọ̀rọ̀, àwọn original ẹrú Lárúbáwá nìyẹn. Kí n destroy gbogbo àwọn ètò pẹ̀lẹ́ ní Ìmúràn Dáúdà, olórí ọmọlé kéwọ́ ọmọ lásán tó wà ní Ìwó yẹn, kí n destroy òun náà. Eléyìí tí wọ́n deport láti Saudi, Ìmúràn ẹlẹ́hàá tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété tó kẹ́yìn sẹ́kẹ́, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújù, àwọn ẹrú Lárúbáwá original yẹn, kí wọ́n destroy wọn àti oníranù alápátínrín tó dàbí tó ní kó aṣọ́kọ̀ yẹn, Muyideen tó pẹ̀lẹ́ ní màmú ọ̀fà yẹn, gbogbo wọn kí n destroy wọn papọ̀. Àbíbu ọmọ babalágége, gbogbo wọn oníranù ni wọn, kí gbogbo wọn wá bí gbà. Àwọn ni mo bá ní issue. Àmọ́ ìwọ Àmì Ọlọ́run ìbẹ́ ní issue. Àmọ́ ìwà tó wù yìí, ó dójú ti àwọn káàárọ̀ òjíire. Ìwà tí ò dá ní, ìwà ìdọ̀tí ni. Wọ́n máa fojú burúkú wo àwa ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ aládé. Àwọn ọmọ aládé à kí ń lu jìbìtì. A máa ń ní tìjú, a máa ń níwà rẹ̀lẹ̀, a máa ń ní ẹ̀mí pẹ̀lẹ́kùtù. Mo mọ̀ pé ọwọ́ àwọn Fúlàní òfò yẹn ló ti kọ́ wà burúkú yìí, torí pé àwọn náà lóògùn gidi lọ́wọ́. Oògùn tó bá jẹ́ pé ọmọ náà mẹ́yẹn bó ṣe ń sọnù fídíò yẹn, ọṣẹ tó fún yẹn, táyé pé lóòótọ́ ló fún lọ́ṣẹ, táyé pé lọ wé ọṣẹ yẹn ṣe, àmọ́ bí ọmọ Yorùbá ti disappear, ọmọ Yorùbá ti máa lọ pọ̀ owó fún àwọn kan bí kan sí. Ọmọ tí ò béèrè ọṣẹ lọ́wọ́ ẹ̀ tó ń fún lọ́ṣẹ, ọmọ tí ò wá sọ́dọ̀ ẹ̀ pé òun níṣòro, kò bẹ́ẹ̀ kó báwọn tán ṣòro òun, jẹ́jẹ́ jẹ́jẹ́ lọmọ jókòó kọ jẹ́jẹ́ ara ẹ̀, ìwọ wá bẹ̀rẹ̀ sí rírì kúrì sí. Ṣé ìgbésí ayé tiẹ̀ o ti ríran sí gbogbo ìgbésí ayé tiẹ̀ bó ti dá tán? Àbí bẹ́ẹ̀ ni gbogbo àwọn family ẹ̀ ṣe wà ókè tán? Ìtẹ̀wọ̀n pé olóòórùn báyìí ni ó ṣe wá ní kọ́mọ lọ́mọ ó gba 50,000, wọ́n zù 50,000 lára ọmọ olóṣó. Ìwọ mo yí oko tó dó kó tó lè rí 50,000 save ni. Òbú ẹ ti bàjẹ́ tọ̀nà. Owó òbò tí ò ní shock absorber mọ́, àwọn òbò tẹ́ pé yóò kàn wọ́n ní pàṣípàṣípàṣípàṣípàṣí. Àwọn òbò gidi máa wọ́n máa ní àwọn eléyìí òbò ẹ̀rọ̀fọ̀ lélẹ́yìí. Ó wá fi eléyìí sí gbogbo wàhálà tó ti ń ṣe bọ̀ láti bẹ̀rẹ̀ ayé ẹ, gbogbo orúkọ tó ti ń build bọ̀, tó ti ń build fáwọn ọmọ ẹ, tó ti ń build fídílé ẹ, fún ìdílé ẹ, ó wá jẹ́ kí ọmọ kan tí ò já mọ́ kankan ó kàn máa fi wọ́n trend online. Orúkọ àwọn èèyàn ó ń tanná níbi gidi, orúkọ tiẹ̀ wá ń tanná lára lọ́dọ̀ olóṣó. And in fact, it's a big disappointment, seriously speaking. Àwọn gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo àwọn ọmọ àlè tí mo kárúkọ wọn lẹ́ẹ̀kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ni mo bá ní issue. Àwọn yẹn ni wọ́n identify gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ ojíire. Àmọ́ ìwọ jẹ́ ọ̀kan pàtàkì nínú àwa ọmọlúàbí, torí wàá máa múra tẹ fìlà sẹ́gbẹ̀ẹ́, sọ̀rọ̀ Yorùbá dáadáa láàrin àwùjọ. Kò jẹ́ kí n mọ ìgbà tí à ń da ọ̀run lásì lórí ọ̀rọ̀ tiẹ̀ ju pé kí n máa gbá ẹ létí lágbàárín lọ tí n bá rí ẹ. Ìrìn mi ó ṣeé ṣe kó gba New York ní sọ́mà yìí. Tí mo bá ṣẹ̀ṣẹ̀ pàdé ẹ, wàá jẹ́ mo yóò yà. Ìwọ Jamiu Àjàdí Àmì Ọlọ́run ni mò ń bá wí o. Báwo ló ṣe máa máa hustle àwọn obìnrin lórí street? Bọ́kùnrin ni ẹ́, ọkùnrin lẹ́kọ̀ọ́ bá ní issue náà. Àwọn boys tó ń lu jìbìtì, tó ń ṣe yahoo, tó ń ṣe oríṣiríṣi, tó ń ná kéníkéyí, ṣé ìwọ ò rá àwọn yẹn hustle ni? Tí ẹ pé ọmọ olóṣó tó sì ń hustle fúnra rẹ̀, tẹ́ pé Ohun tí àwọn àbúrò ẹ̀ ń lé ó jẹ, ọmọ yẹn gan náà ó lè ti bímọ bó ṣe wà yẹn. Ohun tí ó fẹ́ fọ́ọ̀mù ẹ̀ jẹ ló ń wá, ìwọ wá lọ hustle hustler. Ó máa lẹ́yìn náà ìtara pé ó gba 50,000 lọ́rùn, ó ṣe gbogbo nǹkan mẹ́rin ló fi wá online sí. Inú ọ̀rọ̀ tó sọ ń sìn, ó ní o ti dówó padà fóun kọkọ̀ bẹ́ẹ̀. So kí wá lẹ́jọ́ tó wá ń rò, ó kàn fẹ́ fi destroy ẹni. Àwọn ọmọ yẹn kẹ́kẹ́ tí mo bá ṣe ń ṣe. Ẹ̀yin tẹ́ bá ti ń bá wọn ní ajá sí lómi ewúro sí ilé ṣe bọ́mọ̀ sí ni ẹ́. Àwọn tá à ń ṣọmọ sí gan ajá sí gbogbo nǹkan báyìí. Orí àwọn olóṣèlú Nàìjíríà, àwọn olórí burúkú yẹn, orí wọn ń lẹ̀ òhọ́sù àwọn yẹn. Wọ́n ní ẹṣin kì í jẹ́ koríko abẹ́. Ìwọ wá lọ hustle ọ̀nà ọmọ elédè kiri. Ẹṣin tí ẹ wá ń jẹ koríko abẹ́. Ọmọ ọ̀nà ọmọ tó yẹ kó dó tí ẹ bá jẹ, kó jó 100K sí nígbàyà pé ká má pàdé mọ́, kò jẹjú ẹ̀. Ó kọ́ ọkùnrin àti máa gbé, á máa gbé rí náà, wàá dẹ̀ wá bí tó fẹ́ kí ọ̀pá bọ̀. Nǹkan oríṣiríṣi wàá kó tán ẹ̀ sókè, wàá tú sí gbogbo everywhere. Àjọ owó sí ń gbàyà, wàá máa lọ́n tiẹ̀ bí big boy ṣe ń ṣe nìyẹn. Wọ́n wá lọ ọ̀gá, ó ṣe wá ń lo kọ́nàkọ́nà, pàṣípàṣí, kọ́nàkọ́nà, kó bọ́ ọ̀ṣọ́, kó ṣe gbá, kó ṣàwò. Mi ì tí gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ wà kọ́ni kò tó nǹkan tọ́mọ yìí ń sọ, ó ń jọ pé fact ló ń sọ. Ṣé tí ìwò bá jẹ́ ní tó lórúkọ, ṣé òun máa wá sọ́nà wá pariwo ni? Ìwọ tó wà lẹ́kìtì, ṣé àwọn tó gbé wá sẹ́kìtì wo lè sọ fún wọn pé kó fún ẹ ní ọ̀ṣọ́ aṣọ mú tó máa dó mọ́jú ni? Ó lọ ń pretend fáwọn ẹ̀bẹ̀ ni pé àfa gidi ni ẹ. Ọ̀fun ìṣìwà owó ẹ̀gàn ojú tí mo ó burú ju tí mo mọ́dù lọ. Àṣírí ò ti wá tó nísìn, àwòfọ́n ti tọ̀ sí gbẹ́gìrì, kálukú ti kẹ́kọ̀ọ́ lọ́wọ́, eégún dẹ̀ ti padà dèèyàn báyìí sí. Kí la fẹ́ sọ sílẹ̀ yìí sí? Ó yẹ kó ti mọ̀ pé gbogbo àwọn ọmọbìnrin àsìkò yìí, wọn ò gbádùn. As a man, ó gbọ́dọ̀ máa lo sense ẹ̀. You do things with them with almost no evidence, no banking transactions, no voice notes, no regular phone calls, because that can easily be recorded. Torí WhatsApp kò lè record voice. Chat yẹn, tó bá dẹ̀ chat pẹ̀lú ẹ̀ lórí WhatsApp, you have to make it formal. Bọ́kùnrin ṣe ń ṣe kan ni wàá máa lo, wàá máa ronú lọ síwájú, wàá máa padà sẹ́yìn. It's not that pé wàá kàn máa ronú bí ọ̀dẹ̀, o kàn ń ronú bí 16-year old. Mi ti, I'm very sure pé o tí ì lè ju ọmọ 31, 30, 31 lọ, ìwọ àmì Ọlọ́run yìí, torí ìwọ ọmọ kékeré ló wù, sincerely speaking. At least ọkùnrin máa ń ṣe nǹkan pẹ̀lú àwọn ọmọ ọ̀sìn yìí pẹ̀lú wàá ní leverage láti maneuver if things go wrong. Mo ti rò pé, mi ò rò pé ó lọ school at all. Ó wá lọ ń ṣí TikTok page ẹ̀ hàn ọmọ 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 tí ò já mọ́ nǹkan kan láti prove what exactly? Ìwọ náà wo adúrú nǹkan tó ti bàjẹ́ lára ẹ̀ torí pé ó fẹ́ dóbò tí ó ní ìtumọ̀ kan. Ọmọ òun mo wò kò lọ́yàn, ọyàn ẹgbẹ́ ni mo wò díẹ̀, ìdí ẹ̀ gan bíi bẹ́ẹ̀ni tí harmattan ti mú ni. Orúkọ tó ti ń build bọ̀ láti àìmọye ọdún yìí, kí lè rò pé ó máa ṣẹlẹ̀ sí bóyá ò dẹ̀ kí ẹ̀? Àmọ́ mo máa rántí pé internet never forget. Ojú ọkùnrin tí mo jẹ́ òun ni mo fi ń wo ọ̀rọ̀ yìí. Kò sí èyí tó lè nínú àwọn ọkùnrin, and mi ò dẹ̀ lè support obìnrin láti destroy ọkùnrin láéláé. Ṣé ẹ rí, ó easy fún yín láti sáré gbọ́ ẹjọ́ ọ̀nà mẹ́yìí kẹ́ máa sáré jump into conclusion. Àwọn àgbà bọ̀, wọ́n ní a man is guilty until proven innocent, while a woman is innocent until proven guilty. Àwa yìí, ojú wa ti rí too many ju kí obìnrin kan kàn sọ̀rọ̀ ká dẹ̀ máa sáré pariwo lórí ẹ̀ láéláé. Àwa ti jù yẹn lọ. Wọ́n ní ìrírí ló ń jágbà. Obìnrin á máa bí ìbejì, á máa fìdí tẹ̀ kan pa ìláyé lábà. Òwe àwọn àgbàlagbà ni. Ẹ jẹ́ kí a jọ béèrè lọ́wọ́ ara wa. Ǹjẹ́ tí ọmọ ọ̀nà burúkú yìí tó ẹ kó jámọ́ nǹkan kan nínú ayé ni, ṣé ó lè wá ta wá sọ owó kátìkàtì tó ń sọ yìí? Tọ́mọ yẹn jọmọ tó níṣẹ́, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ń fi àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́ wọ́n fi ń wà níbi iṣẹ́ lọ. Èyí tó ṣe tailoring ṣe tailoring, èyí tó ṣe hairdressing ó ṣe hairdressing, èyí tó ṣiṣẹ́ níbi tó nítumọ̀ ó ṣiṣẹ́ níbi tó nítumọ̀. Òun àti ọ̀rẹ́ ẹ̀ Blessing ni wọ́n jọ ń gbé. Ìmájẹ́ ọmọbìnrin méjì jọ ń gbé. Kí ni iṣẹ́ wọn tó fi jọ ń gbé? Kí ni ìtọ́jọ́ ń ṣe tó fi lẹ̀ pọ̀ tó yìí? Ọmọ ọdún mélòó ni wọ́n? Àwọn òbí wọn ń kọ́? Níbo ni àwọn òbí àwọn ọmọbìnrin wà tó fi ń dá gbé? So ẹ máa lè máa understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń gùn ọ́ láàrin yẹn. Kóyàn kan wà online, kó kàn dẹ̀ sáré sọ̀rọ̀, kakọ̀ dẹ̀ máa sáré attack èèyàn kan torí pé ó ní big personality. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Mo understand wípé a ní problem pẹ̀lú ẹ̀sìn òfò, ẹ̀sìn iṣẹ́ òkọ́kú, ẹ̀sìn Islam yẹn. Àmọ́ ẹ má jẹ́ ká dánmọ́ tuntun nù pẹ̀lú omi. Ẹ jẹ́ kí a ṣe làákàyè díẹ̀díẹ̀. Ọ̀tọ̀ ni ọ̀rọ̀ Islam, ọ̀tọ̀ ni ọ̀rọ̀ ọmọ aládé, ọmọ káàárọ̀ òjíire, ọmọ eléégún ni Àjàdí àmì Ọlọ́run. Ó dẹ̀ máa ń wà proud of eégún. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ yẹn wọ̀ ọ́. Èmi ò rí àáfàá kí àáfàá kankan nílẹ̀ káàárọ̀ òjíire tó ever identify fully wípé o ọmọ olóríṣà lòun, ìdílé olóríṣà lòun ti wá, bí àmì Ọlọ́run ṣe ṣe. At least ẹni tí àrídọ̀tí lára ẹ̀ rí, tí yóò ṣẹ̀ṣẹ̀ kan rí, tí ò ṣe kankan rí, tá a bá sáré gbọ́rọ̀, ẹ jẹ́ kí ká máa ṣe sùúrù. Online, adájọ́ ti pọ̀ jù.
Kọ́rọ̀ ẹ̀ má ti di online ni àwọn yòókù máa sọ káàtì kàtì bí àlá ni. Wọ́n ti gbàgbé pé ẹlẹ́ran ara làwọn náà, kò dẹ̀ sẹ́ni tó lè ṣe mistake. Koríko tí èèyàn fi ojú rí náà gbà máa gbéyàn ṣubú. Náà ìwọ ń tiẹ̀ tó ń kó gbẹ̀yìn sókè bí yín àwàwà lórí ọ̀rọ̀ Jamiu Àjàdí àmì Ọlọ́run yìí. Ṣé o lè fògùn búra sí pé àbúrò ìyàwó ẹ yẹn, ìwọ kọ́ ló lóyún inú ẹ̀? Kò fẹ́ o lè fògùn búra sí pé o ò tí ì fọ́ òbò ẹ̀ nífọ̀kúfọ̀? Ṣáà mọ iye oyún tó ti ṣẹ́ fún ẹ? Ìyẹn àbúrò ìyàwó ẹ yẹn ni mò ń sọ o. Ìwọ ń kọ́ tiẹ̀, àwọn staff tiẹ̀ tó jẹ́ pé àwọn ìyàwó oníyàwó ni wọ́n, tó ń do síra wọn nídòkúdò lọ́fíìsì, tó ń ṣe bí ọ̀gbẹ́ni Gíní ìjọsìn, tó ń ya mi lù wọ́n níyàkúyà làlà kúkú làlà nínú ọ́fíìsì. Ẹ̀yin tẹ̀ tẹ̀ ń ṣiṣẹ́ lọ́fíìsì yẹn lẹ́yà wèrè jù. Wàá dọ́gbọ́n tán gbogbo àwọn òṣìṣẹ́ yòókù, wàá tọ̀ wọn lọlé, wàá wá bá tìyàwó níyàwó, wàá wá máa fà lóní fífá tààrà. Ìwọ ńkọ́, housemaid yẹn ló ń dó nídòkúdò lábẹ́ ìyàwó tiẹ̀. Ìyàwó tiẹ̀ wá ń complain pé housemaid òun kò respect òun mọ́, pé kò sack ẹ̀. Ó wá ń bá ìyàwó tiẹ̀ jà. Òun náà wò ó rí pé òráyé wá, ìwọ ọkùnrin játijàti. Housemaid tó ń dún yẹn ni ó padà fi májèlé sínú oúnjẹ àwọn ẹbí ẹ̀ ń jọ kan tó kó ẹ bó kó ẹ ṣe dùn mọ́ ẹ. Ó lè jẹ́ oyún kìíní, oyún kejì tó ti ṣẹ́ fún tí kò fẹ́ bá tòun jẹ́, tó dẹ̀ sọ pé ó ti wọṣẹ́ òun nìyẹn. A kàn po májèlé fẹ́lẹ́fẹ́lẹ́ bí Zainab ṣe fi májèlé pa Muhammadu níjọ́sí, tó po májèlé mọ́ ètò ògúnfe yẹn. Ẹ o, housemaid eléyìí yẹn náà, Ọlọ́run bá máa bẹ́ẹ̀ ṣe, àbí tí àlá bá máa bẹ́ẹ̀ ṣe, Zainab lórúkọ housemaid yẹn náà máa jẹ́. Òun náà kọ́ dọ́gbọ́n fi ẹ̀gúsí ṣe nọ́mọ̀ fún ẹni àpò májèlé mọ́, bóyá ọrùn ògúnfe àbí ike màálù ló máa pọ̀ mọ́ fún ọ àti àwọn ẹbí tiẹ̀. Kò ní pàwọ́ tó ní ìdíwọ́, yóò pàyàwó àtọmọ mẹ́fà tó ti bí yẹn. So àwa tún gbèsè ayé ẹ bẹ̀rẹ̀ again all over pẹ̀lú òun wo onímọ̀ pé òun ló ṣiṣẹ́ tó sọ pé ó daft ni. Báwo ló ṣe máa dó housemaid yẹ? Kò ní fojú re wo ẹbí ẹ, bí ikú bí ikú ló máa lé sí wọn, yóò padà pa wọ́n jọ̀kan náà ni. Ìwọ ń kọ́, ìyàwó tenant tiẹ̀ ló yàn láàyò, wàá máa jókòó sẹ́nu ọ̀nà ilé ilé káàkiri. Ọkọ obìnrin yìí ló dẹ̀ ń ṣọ́ o. Òfò ló máa padà gbẹ̀yìn òfò pẹ̀lú ìwò òfò òṣì tó ń wúyò, òfò yóò padà bá tiẹ̀ jẹ́. Ẹ̀yin ọkùnrin, ẹ máa lé àwọn ìyàwó yín ní mágùn. Mágùn ti wà ń ta báyìí, lọ tètè ra tiẹ̀ pápápá kí àáfàá tó ba òbò ìyàwó tiẹ̀ jẹ́ tán. Àwọn àáfàá ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò yẹn, kìkì aṣọ bí àlùbọ́sà tó ń ṣe òdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́. Tẹ bá ń gbọ́ professional in fucking people's wife, ìwọ náà ṣáà rí ọ̀nà tí àmì Ọlọ́run fi fẹ́ dó eléyìí. Ṣọ pé tó bá kí n ṣe pé ọmọ eléyìí òun náà ó jẹ́ street girl, òun ló fi inú fi wọṣẹ́ yẹn fully. Táìpẹ́ lómii ni ìyẹn á ti dóńdòkúdò, á ti tú oríṣiríṣi sí lára. Òun náà sì já díẹ̀, òun náà ń wo pé e be like say na story, e be like say na story. Wọ́n á sọ fún mi, obìnrin mélòó ló lè escape irú nǹkan tí gẹ́yì ọ̀nà mẹ́rin escape lọ́dọ̀ àmì Ọlọ́run? Àbí wò mo ya àìmọye obìnrin tí Àjàdí ti máa lọ lórí ẹ̀ báyìí, àìmọye àwọn ìyàwó níyàwó, àwọn eléyìí ò mọ̀ láì dá. Tí ó bá kí n ṣe tẹ́tẹ́lẹ̀ tó ń work, kò ní try pẹ̀lú gẹ́yì. Tí mo fi máa ń parọ́ fún yín nìyẹn pé àwọn ìyàwó yín tó ń tẹra mọ́ àsàlátù nílé lọ, àáfàá ń dó wọn ní oríṣiríṣi abarakadabra làáfàá ò ti ṣe fún wọn. Ìyàwó tiẹ̀ yóò bẹ̀rẹ̀ sí máa rí àáfàá bẹ́ẹ̀ ni pé àáfàá ní magic, yóò wá máa rí Muhammadu lára àáfàá, yóò wá máa rí àlá lára àáfàá. Ìyàwó tí ó wá máa tẹ́bù lẹ̀ tó bá ti fẹ́ lọ àsàlátù, ó notice pé alẹ́ ó kọ̀la àsàlátù níyàwó tí ẹ máa ń fárun òbò. Ìyàwó tí a wá tirẹ̀ mọ́nú bathroom, á wá ga tán, á wá gàbò sọ́tún, gàbò sósì, á máa fa irun abẹ́ tiẹ̀, á wá fi cream sí gbogbo, á wá dán everywhere, everywhere plum pa. Ó ń lọ ọ̀dà àsàlátù nítorí ó mọ̀ pé àáfàá ò lábò, ẹni tó ṣàfẹ́ lábò kò ní lárun mọ́. Gbogbo irun ó máa já sí gbogbo eyín, àlàfo eyín ẹ̀ báyìí, irun ó máa wá kọ ní gbogbo eyín. Àáfàá ò ní fẹ́ ṣe yẹn. Ó wà ní pé kó fẹ́ sọ̀rọ̀ níta báyìí, kí wọ́n wá máa wo irun òbò yọ nínú eyín àáfàá. So àwọn àáfàá ó gúrò orí ẹnu àmì Ọlọ́run orí bẹ́ẹ̀ nu ẹ ṣe rí ni ẹnu àwọn mìlábò nìyẹn. Bí ẹnu ẹ ṣe rí bí òbò lílá, òbò lílá jẹ́ ló jẹ́ kí ètò ẹni ṣanṣan bẹ́ẹ̀. Ó wá fẹ́ dọ̀nà mẹ́, kò wá mọ bó ṣe lè sọ fọ́mọ lọ́wọ́ kan pé kí ni o, ọlọ́mọge, kí ni price ẹ̀? Kò ju 50K lásán sí. Wàá dó òun àtọ̀rẹ́ yẹn, àdó pa tílẹ̀ fi máa mọ́ ni, máa dó wọn síra wọn ni. Ó wá ń lọ kọ́nà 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 kọ́nà, pàṣí pàṣí, ó ṣẹ̀ṣẹ̀ wá lọ ń lo kurubé kó tó lè convince ọmọ láti dóko. Imagine, ó tiẹ̀ lé ó fall hand mi gan wà láì inú kan bí mi látàárọ̀ ni. Èmi actor, ah, èlò lóbò. Ẹ̀yin màámi tẹ wá ń bí, ẹ má bínú o, kì í ṣe pé mo embarrass yín o, àmọ́ ọ̀rọ̀ ọkùnrin leléyìí, ọkùnrin sọ́kùnrin ni mò ń sọ. O tiẹ̀ ṣe wàhálà lórí òbò irú àṣìṣàtò ṣọ́àlà, àmọ́ gòkè nǹkan kan wà ń bẹ. Àwọn ọmọ oníràwọ̀ nìyẹn, àwọn ọmọ tó jámọ́ kankan láyé nìyẹn. Àbírú DJ Cuppy, ọmọ Ọ̀tẹ́dọ́lá yẹn.
Tèmiládé Ọpẹ́níyì, ọmọ Thames yẹn, ṣé ojú ẹ̀ fọ́ ni? O ò rí bàbá bàbá gẹ̀rẹ̀jẹ̀ Innocent Idibia Two Face? O ò rí ọmọ brand new, ọmọ tó ṣe ìjà, ọmọ honourable yẹn, ọmọ ní Ẹdó yẹn, ọmọ Ìgbìnẹ̀dọ̀, ọmọ Ọ̀sáwárò Ìgbìnẹ̀dọ̀ yẹn? Ṣé o rí tí bàbá bàbá arúgbó ó mú nǹkan gidi lọ́bẹ̀ still? Ìwọ ọ̀dọ́ ò wá rí nǹkan gidi mú wá lọ́wọ́ sọ àwọn olóṣù. Ẹ àwọn afẹ́ ẹ tẹ ẹ lé rárá àtọ́ ó wá lọ jábọ́ lórí òbò tẹ́ ń kọbọ̀. Ẹ̀yin ará, ẹ jọ̀wọ́, ẹ bá wa dáríjì Jamiu Àjàdí àmì Ọlọ́run, ọmọdé ló ń ṣe. Àwọn àgbà bọ̀ wọ́n ní màjèsí yóò máa fẹ́ ṣe bí àgbàlagbà, àmọ́ ọjọ́ orí ò ní jẹ́. Ọmọ Yorùbá àtàtà, ẹ má jẹ́ kí àwọn ọmọ elédèkéde dá àárín wa rú. Ìsìláàmù ni a fẹ́ kó kúrò ní ilẹ̀ wa, kì í ṣe kí agbógun ti àwọn ọmọ ìyá wa. Àmì Ọlọ́run Àjàdí Jamiu ọmọ Yorùbá àtàtà ni, ọmọ Yorùbá pàtàkì ni, ọmọ tó ń ṣèṣe hùwà sọ̀rọ̀ bí ọmọ káàárọ̀ òjíire ní. Gbogbo ìgbà ló máa ń jẹ́wọ́ pé ọmọ eléégún lòun, òun dẹ̀ wà proud of eégún ilé baba ńlá kú baba òun. Ìyẹn náà tó ń ta lè wò mọ́ lára. Tá a bá lé ẹ̀sìn Islam lọ, tá a lé Christianity lọ, ṣebí àwa Yorùbá yìí náà là á padà ṣẹ́kù. Ẹ má jẹ́ ká díjú bẹ́ẹ̀gì. Àwọn original ọmọ ẹrú tó ti rápálá wọ àárín wa ni a fẹ́ yọ dànù bí ẹ ń yọ jìgà. Ìyẹn àwọn ọmọ Fúlàní darandaran tó ń gbé ẹ̀sìn ìpànìyàn, ẹ̀sìn páyín kéke, ẹ̀sìn páńlé, ẹ̀sìn jàgídíjàgan, ìmàle yẹn wà lábá ní iṣu. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ sáré sọ ọ̀nà mẹ́ẹ̀ ọmọ elédèkéde olóòórùn yẹn di local celebrity overnight. Ẹ sáré ra data fún kó wá kó lè present ní every TikTok live. Àṣírí tí yín náà fẹ́ tú, ojú gbogbo wa ní ó jọ rí. Ìwọ̀nba ni èèyàn ń sọ̀rọ̀ mọ́, àsọjù ọ̀rọ̀ yóò máa díjà sílẹ̀. Ìwọ̀nba díẹ̀ tí a sọ yìí, ó yẹ kó ti yé wọn, àmọ́ kò séwu fọ́mọ ejò tọmọ eku ló nira. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika.